الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وآله ومن والاه وتبع هداه إلى يوم نلقاه، وبعد. Lẹ́yìn tí a dáwọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, a ṣe الصلاة fún annabuwa Muhammad sallallahu alaihi wasallam al-mab'uth rahmatan lil alamin, annabi tí Allah subhanahu wa ta'ala gbé dìde pé kó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé, kí asálátù náà máa bá wọn ará ilé annabi àti àwọn sahaba rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí ó fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Ní àárín ìṣẹ́jú díẹ̀, ọ̀rọ̀ kékeré kan ni mo sáré rò pé bóyá ká gbéyẹ̀wò pẹ̀lú àwọn jàmá lágbàáyé ní gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní kí ohùn wa yóò máa débẹ̀ lákòókò tí a ń sọ lọ́wọ́ yìí. A rí pé àkọlé tó wà níbi fídíò yìí ni pé èmi kọ́ ni mo kú o, àmọ́ tó bá wá jẹ́ èmi ń kọ́. Ó dàbí pé ọ̀rọ̀ jàmá náà ti rí pé ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Ó ní pé ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn, ìkan nínú àwọn ẹni mi dáadáa tí a dàgbà sí wọn lọ́wọ́, àtúnwá kọ́ṣẹ́ bóòlà tí máa ń ta tírà, akọ́ṣẹ́ rẹ̀ lọ́dọ̀ wọn ní àdúgbò wa níbi tá a sì ti ń ta tírà yìí. Ó jẹ́ pé nípìnlẹ̀ kọ́sítọ́mà mo fẹ́ wá ra tírà mo kọ́kọ́ jẹ́ lọ́dọ̀ wọn kí n tó wá di ẹni tí ń bá wọn ta tírà. Àwọn sábà bíi àìtètè rówó tírà san, ṣe máa ṣiṣẹ́ owó tí ń bá ń gbà kí n lè máa fi tún sanwó àwọn tó bí nǹkan gánjọ́ náà nù. So ó fa pé mo wá kọ́ṣẹ́ bí èèyàn ti máa ń ta tírà. Àbáta wá ń wí yìí, Kútúbí náà làwọn èèyàn máa ń pè wọ́n. So àtàrà bẹ̀ tèmi náà wá jọ́ ọmọọṣẹ́ wọn, ó jẹ́ kémi náà máa wá jẹ́ Kútúbí, Kútúbí, Kútúbí. So àwọn èèyàn máa pè wọ́n ní Kútúbí, àwọn èèyàn sì máa pè èmi náà ní Kútúbí. Ìgbà tó sì fi di bí ọdún, bí oṣù mélòó kan sọ́dún mélòó kan sọ́dún kan, nǹkan ni ò padà continue mọ́. Bọ̀ Kútúbí téèyàn ti ń jẹ́ ọmọ Kútúbí, Kútúbí, ọmọ Kútúbí, ó jẹ́ kí orúkọ yẹn sì remain. So dìgbà tèmi náà fi padà tún dá tírà ta fún ara mi, kí n tiẹ̀ tó wá palẹ̀ mọ́ gbogbo ẹ̀ pọ̀ pé n tiẹ̀ wulẹ̀ dáta náà mọ́, kí n tún kọ́kọ́ lọ parí marhala thanawiya. Eléyìí ni ìrìn àjò díẹ̀ tí mo lè sáré sọ ń pa ẹrú Ọlọ́run ọba yìí. À ń gbà tó wá díjẹ́ ta lẹ́yìn àìsàn díẹ̀ tó ti ṣe wọ́n, Ọlọ́run ọba wá kádàrá pé títàn dé, rahimahullah rahmatan wasi'a. Ọlọ́run ṣá bá wa foríjì wọn, Ọlọ́run kó sì bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa gbà wọ́n lẹ́rú. Lahu mannun adhimun lórí àwọn tó bá jọlọ́mọ kéwú láwọn àdúgbò wa tá a ti wá wọn. Gbogbo ẹni tó bá jọlọ́mọ kéwú ń bẹ, bàbá yìí ní mọ́nù lé wọn lórí. Wọ́n lè mọ́ já àfáà fún gbogbo wọn o, kódà lè mọ́ já àfáà fọ́pọ̀, àìmọ́ èèyàn tí ẹ̀ náà já àfáà fún. Àmẹ́nu páwọn náà ń kó tíra gidi wọlé tí kálukú náà ń rí ká, èyí wọn náà tó ní nǹkan, ó tó ní nǹkan àpọ́nlé. Tọ̀ kí ló wá bí ọ̀rọ̀ yìí ni pé ìgbà títí tán yìí wá dé, níbi àwọn èèyàn tí wọ́n ń gbé information, ah, wọ́n ní Kútúbí kú, wọ́n ní Kútúbí kú. Mo wá rí tí kíní wá fẹ́ dá àwọn issues kalẹ̀, oríṣiríṣi calls mo ti gbà, oríṣiríṣi message. Kódà lánàá, ìkan náà àwọn bàbá wa kan tó ń pè mí lánàá, àkọ́bí Abu Hurairah, àwọn náà lẹ́nìkan ló pè àwọn pé, ah, bó ní ìkankan kò ṣẹlẹ̀. Ẹ̀rọ Ọlọ́run kan jọ tí kìíní ìkọ́kọ́ wáyé tiẹ̀ làwọn tí kọ́kọ́ send message lórí Messenger. Àwọn lórí irun làwọn wà, báwọn kí àwọn ò bá jẹ̀ mọ́ pé bí ara káàkan àbí méjì làwọn bá, àwọn náà ti mọ bóyá àwọn náà mọ gbọ́ mi báyìí. So wọ́n nígbà táwọn wá dé rákà ẹlẹ́kẹ̀rin tí mọ́mù tó sálámọ̀ ní mọ́mù bá ń sọ fáwọn èèyàn pé, ẹ̀já tọrọ àdúrà o, Kútúbí iṣẹ́ aláìsí o. Àfáà nínú ọjọ́ náà àwọn ò balance táwọn fi parí irun náà mọ́. Ọlọ́run mọ́ṣá bá wa mójúkò fún wọn, ó sì bá wa gba irun náà.
Wọ́n ṣàwá send message, wọ́n nígbà wọn wá pé ẹ Kutubi wo náà ni àkútúbí ilé káwọn wá ṣe alhamdulillah. Ah, ó yẹ kẹ́ tó ṣe alhamdulillah náà, as in ìyá alhamdulillah kí bóyá èèyàn fọkàn báyìí láwí o, torí gbogbo tó bá bá wa a gbọ́dọ̀ mọ́ dúpẹ́ fọlọ́ náà ni. Ẹni ó lọ náà, ọmọ ìyá wa náà ni, ọ̀gá náà tún wá jẹ́ fún èmi. Èyí ń ló wá tún fa sábàbí tèmi gan fi wá kọ post pé ọ̀gá mi o, Abdul Fattah Bello tán jẹ́ Al-Kutubi, wọn jáde láyé nígbà tí mo ti ń rí àwọn kìíní. Àmọ́ látijọ́ náà àwọn pípé yóò sinmi. Ìgbọ́n tó wá dànà ìkànnà àwọn àlùfáà wa, ọlọ́mọ san wọ́n lẹ́san lóore, wọ́n tún wá send àwọn ní ṣé Opera News àbí kíní kan, politics Nigeria àbí Nigeria politics kan báyìí, táwọn náà máa ń gbé news káàkiri. Àwọn náà bá tún kọ síbẹ̀ pé popular cleric Sheikh Kutubi is dead. So àwọn náà ṣàtúndì tún send ẹ̀ ah, kíní yìí kò yẹ kó le tó báyìí. Àmọ́ kí ló mú mi wá fẹ́ sọ̀rọ̀ báyìí nísìnyí? Mo fi ní pé èmi kọ́ mo kú lóòótọ́ o, àmọ́ jàmá mùsùlùmí, nínú message ẹni tí mo ló send message sí mi àtàwọn tí wọ́n pè, mo wá rí pé n tí ń ṣe kálukú ni pé àbí tẹ́nì yìí bá wá kú báyìí, ṣé kìí ṣe sálúbù, ṣé kìí ṣe síhírù, ṣé wọ́n ti sàhárà rẹ̀, ṣé wọ́n ti sọ́wọ́ ti bá wàwàláhì alladhi la ilaha illa hu. Gbogbo kú tó bá lè wò ó pa wá lákòókò tá a wà yìí, òun ti ní tó bá wá jẹ́ mi ń kọ́. Ẹ dákun jàmá mùsùlùmí, àbẹ́lọ́n káburú ṣe wá o. Àmọ́ gbogbo ń tá a bá rí tó bá bẹ́ nìkan tá a lérò pa fẹ́ràn, a bá lérò pé ń bẹ lẹ́nu kọ́ọ̀sì kan lọ́wọ́, a bá lérò pé ń ṣe nǹkan kan lọ́wọ́ tá a rí pé iṣẹ́ ńlá ni, tí nǹkan kan bá ṣe é, ẹ gbàgbé páyé kan ní ṣe é. Àwọn aláìmọ̀ kan àwọn nìyí wọn mọ̀ ṣẹlẹ̀ sí. Àwọn aláìmọ̀ kan làwọn máa ń gbà pé ilé ayé ni gbogbo nǹkan bọ́. Olùgbàgbọ́ òdodo nítorí wájú yìí wa ni pé qul lan yusibana illa ma kataballahu lana, pé nǹkan kan ò lè bá wa àfi tó Olúwa bá kọ mọ́ wa. Ẹ dákun jàmá mùsùlùmí, ẹ já lọ prepare mind wa o. Ó lè dọ̀la ká gbọ́ pé Kútúbí jáde láyé o. Ẹ Ọlọ́run mọ́ṣáà sí dáadáa fún wa o, àlìjánnà mọ́ṣáà fi ta wá lọ́rẹ. Ẹ dákun, ẹ má jẹ́ a wá lérò pé àfìgbà tó wà àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ sì bá àwọn dẹ̀dẹ̀wù rẹ̀ kọ́ mọ́, àwọn elétekéte kọ́ mọ́. Aláì sálbù tán rí ṣe àṣàṣì tán rí sá ńjọ́ à ń jagun tazarọ̀, àṣàṣì tán rí sá ńjọ́ à ń jagun jàmọ́dá, àṣàṣì tán rí ṣe ńjọ́ à ń sọ pé Ìmáàmù Málíkì kò bá wọn ṣàábé láyé, àṣàṣì tán rí ṣe ńjọ́ à ń sọ pé mú àtọ́ gbogbo ẹ̀kọ́ ni sọ yíwù àbí ẹ̀kọ́ ni sọ. Àṣàṣì tán rí ṣe ńjọ́ gbogbo tán à ń sọ síru àlàm ta ní hùhùn pé síyárú àlámì nubala. So àṣàṣì tán ti wá sí gbogbo ògbà tó náà ṣe ń gbà wọn náà o, tá a sì ráwọn míì ṣùgbọ́n máa wá sí gbogbo àwọn tí ò wọ́ọ̀kì mọ́, tó padà ń di pé ó dàbí pé àṣàṣì ò lè wọ́ọ̀kì, ìjálàbí kò jámọ́ nǹkan kan, ó dá ẹja bẹ̀ kan máa fọlọ́pàá gbéra wa ṣe pé yìí ti jẹ́ kọ́kọ́ clear mẹ́rin pé àṣàṣì ti dominu. Ẹ dákun, ìsín wa kọ́ mọ́ kọ́ ní kó wàá ṣẹlẹ̀ láwàá rò pa àwọn ẹgẹ àwọn nísìnyí ẹnu atẹ́gùn tọ́lọ̀ ní ọ̀rá mọ́ fẹ́ lù wọ́n báyìí nísìnyí. Ẹ̀ pariwo tán pa ní pé sálíbù ní àṣàṣì ní òun náà ṣe ń pa màlúù náà ṣe ń pa gbò gbogbo ẹ ọ̀nà ló mọ iye ẹran tán ti fẹ́ pa tán. Àwọn ẹran ti dáná báyìí, àwọn àgbò ti dáná báyìí, àwọn màlúù funfun wọ́n ti dáná. Ẹ dákun jàmá mùsùlùmí, onítàwhídù la wa. Mùsùlùmí sì gbọ́dọ̀ máa lògbésí ayé pé à ń retí ikú ńjọ́ kan, ńjọ́ kan náà ni ó dé. Tọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, ọ̀gá mi tí ń jẹ́ Kútúbí ló ṣẹlẹ̀ sí. Ọlọ́mọṣà bá ń kẹ́ wọn, ọlọ́mọṣà bá ń foríjì wọn, ọlọ́mọṣà bá ń gbà wọ́n lẹ́rú. Àmọ́ yóò bá ṣẹlẹ̀ sólúwẹ̀, alẹ́ ní yóò pẹ́ kó mọ̀ yáfa, a sì lè ní yóò yá kó ṣe kí ni kò pẹ́. So àtàmọ́ ká sin lọ́hùn pẹ́ o, àtàmọ́ ká sin lọ́hùn ní ìtaàrí ojú rere Ọlọ́run ọba. Àmọ́ ìtọ́ Ọlọ́run bá mọ̀ páàfi rojú rere òun, òun náà la tàmọ́ jù lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n jàmá mùsùlùmí, àyíbá mọ̀ àbẹ̀lọ́n káburú ṣẹlẹ̀, anything tó bá lè wò ó ṣẹlẹ̀. Kódà táwọn dẹ̀dẹ̀wò rẹ̀ bá jáde, àbáwọn anybody jáde pé ẹ̀hán yìí mọ́lẹ́mọ́lẹ́ rẹ̀ pọ̀, àwa aláṣẹ kíní kan fún ẹni kóró gbáwó lẹ́nu wọn pé tó lúwa wá sọ fún àwọn al-Qur'an, ọlọ́bọ̀ Allah subhanahu wa ta'ala ó ní wala nabluwannakum bi shay'in min al-khawf wal-ju' wa naqsin min al-amwali wal anfusi wath-thamarati wa bashiri sabirin. Olúwa ti sọ ilé ìfáwa ipe ẹ̀yin aráyé lọ́rẹ̀ mọ̀ ipe wala nabluwannakum bi shay'in minal khawf, pé a máa dán ìwò pẹ̀lú bẹ̀rù. So tí bẹ̀rù kan bá dé bá wa, kì í ṣe pa àwọn alásàsí kan àbáwọn jálàbí kan, agbára wọn ò ká nǹkan kan. Tágbára wọn bá ká ní ijó àti ń fojú wí náà wọn ló yẹ kí nǹkan ti ṣẹlẹ̀. Ìgbà wọn náà tó bá yìí ṣẹlẹ̀ ń gbà wọn náà, àwọn kọ́ tá ní jẹmọ́ Allah bá ti ń sọ lọ́wọ́ yìí, bí kan bá dìde tó bá fi oúnjẹ pàlàpàlàpàlà tó bá ń na olúwẹ̀ lóúnjẹ pa èyí wọ́n ṣe báyìí ọ̀ ibi ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tẹ́ tí ń ṣe bẹ́ẹ̀.
Ó wá tún lo kíní kan yẹn, wá jí padà kó wá ní ṣe bọ́ ní òṣoògùn sọ wá rí. Jàmọ́, ìmánì tí mùsùlùmí Ọlọ́run ni pé ìwọ kọ́ tàlẹ́ ni ó ṣe Ọlọ́run ni, ìwọ kàn jó sábàbí lásán, ọ̀já mọ̀ nǹkan kan. Ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí bí ẹgba pankẹ́rẹ́ tá a fi nọmọ léèwé. Ǹjẹ́ ẹgba tá a fi nọmọ só lè ṣe fàárí? Ta ló lè ṣe fàárí pé mo nà ẹ́, mo nà náà nù? Tánú ọ̀gá iléèwé tó mẹ́gba fi nọmọ ni. So tí wọ̀ kan bá ṣàṣà sí tó ràn wá tó ṣe wá bákan, ìwọ kọ́, ìwọ pankẹ́rẹ́ lásán ni ọ́. Olúwa wa ló mú pankẹ́rẹ́ dání, ló fi ṣe kíní, ló fi fún wa ńlá dé. Ìmánì tó gbọdọ̀ mọ bẹ́ẹ̀ ló kàyà kálukú wa nù. Ẹ dákun jàmáà, torí tọlọ́run ọba. Ẹ àwọn oní politics Nigeria àbí Nigeria politics tó gbé news bí ó ní ọ́pẹ́rásì náà pè wọ́n, gbogbo orú wọn báwọn ẹ̀já àwọn náà mọ̀ọ́mọ̀ wá frame ẹ̀ lọ́nà tí ó gbà fi dá confusion kalẹ̀. So abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala, ọlọ́mọṣẹ́ àṣà kálukú wa ní ẹ̀san lóore. Àmọ́ àṣẹ ubi ṣe iyùdíkárù ńgbà àti lọ́tọ́nà tí láti bọ́ta sọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ kan náà tí wá ń já nàyìnrìn nísìnyí. Ọ̀rọ̀ ń sì dàbí pé ó wá tó ti bí nǹkan. Ó ní lárúbáwá kan, lárúbáwá ń wá ṣe kútúbà níjọ́ júmọ́ tó lọ yìí. Nígbà tí ó ṣe kútúbà, ó wá jẹ́ pé orí mímbàrí kàwú mi láti rí ọmọ Azhari, ọmọ Egypt, lárúbáwá ni. Orí mímbàrí kàwú mi ló wà, níbẹ̀ ló ti wá ṣe kútúbà. Nígbà tí ó ṣe kútúbà, ọ̀rọ̀ tá a ti ń bá kàwú fà látàyè gbọ́n hàn, látàyè alálùmọ́lẹ̀, ọ̀rọ̀ ńlá bá rí pé ní lárúbáwá ń wá fi rinlẹ̀. Ǹjẹ́ kí lọ́nà náà? Ó náà ní al-Isra'u wal-Mi'raj, pé anabi kú láti Mẹ́kà lọ sí al-Masjidul Aqsa, ó sì kú láti al-Masjidul Aqsa, ó ṣe kí ni, ogun sánmà lọ, ibẹ̀ ló sì sí lọ rí gba ìrun wa. Kàwú mi ti ń takò kíní, gbogbo ala ti mọ̀, gbogbo ala mọ̀ báwọn àfáàlẹ̀ Yorùbá tá a sì pè wọ́n pé ẹ wá dá sí, kódà àwọn àfáàlẹ̀ Yorùbá tó dá sí, àbí bẹ́ẹ̀ kọjá mọ́ tá a lè gbàgbé tọ́ ìgbọ́rọ̀ ní wá já ọ̀rọ̀ ní padà wá dariwo, padà dá họ̀họ̀ lẹ̀. Nígbà àwọn ọmọ kàwú mi wá rí pé kíní ìmọ̀ ti fẹ́ bí ìdójútì, wọ́n bá lọ rí gbé wá sí kàwú mi kan wá, wọ́n mọ̀ pé ọ̀rẹ́ kan tá tún fi nà wọ́n nu. Ṣé wọ́n gbàgbé ká mọ̀gbà tí kíní ń wáyé lọ́dún tó lọ ni? Àmọ́ gbà àmọ́ rò pa àwò ni, ṣé gbàgbé ni? Ẹ mọ̀ pé ta bá ní kàwú mọ́ ń sọ̀rọ̀ tí mọ́ ń takora wọn, ọ̀tọ̀ ni yóò wí ilé ní, ọ̀tọ̀ ni yóò tún wí mi lọ́la. Ẹ mọ̀ pé ẹ̀rí nìyí ni nǹkan bíi mẹ́ta ní wàá yọ jáde níbi ọ̀rọ̀ tán gbé jáde wọn. Àwọn ọmọ kàwú mi wá lọ rí gbé wá sí kan jáde, ọmọ olórin ń bẹ lórí péjì ọmọ olórin, ọmọ olórin wá gbé jáde. Ìgbà ọmọ olórin ó gbé jáde, ńgbà bá gbọ́ wá sí ló bá di ẹ Ọlọ́run ọba bá sọ Mùsá sọ̀rọ̀ lọ́rọ̀ tààrà, ó bá sọ̀rọ̀. Kàwú mi ń ka àwọn mòjísà tọ́lọ̀ sí fáwọn ànábì Ọlọ́run, ó bá sọ̀rọ̀ lọ́rọ̀ tààrà. Àkọ́kọ́, ṣe bọ́rọ̀ yìí ló mú wa jà sọ̀rọ̀ pálukùránì jọ́rọ̀ Ọlọ́run àbí ìsọ̀rọ̀ Ọlọ́run? Àbókọ́ la fi ń jà sí kàlámù nàfsáni. Àwọn àṣà irọ́, àwọn ògbàpọ̀ Ọlọ́run sọ̀rọ̀ lọ́rọ̀ tààrà. Ẹ mọ̀ kéèyàn máa ń sọ pé kàwé èsì àṣìàrí, kàwú kàn fẹ́ lẹ́ra rẹ̀ wọn mọ́ àṣà irọ́ ní kàwé èsì àṣìàrí. Ìran àṣàrí kan ò ní sọ pé Ọlọ́run bá bá Musa sọ̀rọ̀ lọ́rọ̀ tààrà. Àwọn ẹni tí wọ́n tún ní kàlámù nàfsáni. Ìyún ní ẹ̀kí jọ́ tí kàwú mi sọ̀rọ̀ kàlámù nàfsáni pálukùránì Ọlọ́run kọ́ ló sọ ẹ̀, ànábì gangan ló gbé jáde lọ́rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé o, la fi sọ̀rọ̀ kàlámù nàfsáni jọ náà. Ọ̀rọ̀ ó wá jáde ń bẹ̀ pé Ọlọ́run ọba bá Musa sọ̀rọ̀ tààrà. Ẹgbẹ́ tànákúdù àkọ́kọ́ nù. Tànákúdù nọ́mbà 2, káwọn ìbá tó ní ànábì sì gun sánmọ̀ lọ. Àá ńgbà yẹn yẹn ànábì ń bẹ̀ wọn. Ṣé bẹ́ẹ̀ ni ó gun sánmọ̀ lọ tẹ́lẹ̀? Àwọn èèyàn ti ń bá wọn kó àwọn ibi tó ti gun sánmọ̀ lọ tí ó ti sọ àkọ́kọ́, wọn ti ń bá wọn kó jáde padà. Tànákúdù nọ́mbà 3, ibi kàwú mi náà ló tún sọ pé gbogbo èyí tó kù tá à ń sọ pa ànábì àbùmọ́ni àràmọ́ni, alukur'ani nìkan ní mùjíza fànàbì. Ayú ẹ̀kọ́ ni ẹ̀dàkùn kéèyàn ó kúrò lórí ilẹ̀ kó gun mọ́ sánmọ̀ lọ, mùjíza ní fànàbì ọlá bí ṣe mùjíza, mùjíza áyà tọ́lá àfáà mí gan ni a mọ́ lo mùjíza ká mọ̀ pé ní áyà. Ala kulli hal, kí la fẹ́ mú bẹ̀ ni pé ara àwọn tànà kò dọ́ọ̀tì kàwú mi nu. Àmàdùà kan wá ń bẹ tèmi ṣe, nítorí pé ṣé ẹ rí ọmọ lárúbáwá tó sọ̀rọ̀ òun, àfáà lárúbáwá tó sọ̀rọ̀ òun, àfáà Azhari tó ṣe kútúbà òun, tó fi bá wa sọ̀rọ̀ dáadáa òun, ẹ má jẹ́ àtànra wa. Ṣe rí àfáà òun, kàwúkọ́ ló fẹ́ fún lé sí ọ̀rọ̀ o. Kí mo gbé? Àmọ́ Ọlọ́run ló kàn fẹ́ mọ̀ọ́mọ̀ nà kàwú pàṣán. Ní Egypt, àwọn àfáà Egypt ń fa wàhálà kan lọ́wọ́ báyìí.
Ọkùnrin kan pé wọ́n ń pè ní Ibrahim Isa. Kí mo pè é? Ṣẹ́rí gbogbo orú pálapàla tá a bá ń gbọ́ nílẹ̀ Yorùbá yìí tí káwú mi ń wí òun, ó ní Ibrahim Isa, ó ní kíní òun lòun náà ń wí ní Egypt. Lára tó wá tako, ó ti tako ọ̀rọ̀ jìyànú sàárè ọdún tó lọ ìfànú àwọn àfa pọ̀ tán ṣe rọ́dùn fún. Ó tún ti wá bẹ̀rẹ̀ gbogbo wọn náà padà. Sọ àwọn àfa àti wá ń fún lésì nínú tó wá sọ recently, òun lọ́rọ̀ al-Isra'u wal-Mi'raj. Èmi wá ṣe bí, wallahu a'lam, mo ṣe bí lárúbáwá tí ó wà lórí mímbàrí kàwú mi òun náà wo pé láti Nàìjíríà yà yín, kóhun náà kó dọ́mọ̀ sọ́ọ̀tù rẹ̀ pẹ̀lú àwọn àfa àwọn ní Egypt pé kí ní jẹ́ bẹ́ẹ̀, al-Isra wal-Mi'raj ń bẹ. Ẹ̀rí báyìí, òun fẹ́ fún Ibrahim Isa lésì ọ̀rọ̀ ní bá tún jẹ́ èsì ọ̀rọ̀ fún kàwú mi lójú ayé kàwú, lórí mímbàrí kàwú, lórí àga ọlá kàwú. Èyí ò mo ṣe wá dá wákà mọ́júmọ́ yìí pé a ó yẹ ká bẹ lọ́run àdúrà kan, irú tó ṣẹlẹ̀ lójú kàwú yìí, Ọlọ́run jẹ́rú rẹ̀ ó pọ̀. Ẹ wàá máa bá ń ṣe láyé tí n bá ti ń yọ̀rọ̀ yìí. Kàwú mi ò ní kú, kàwú mi ò ní sárun, kàwú mi ò ní kú o, kàwú mi ò ní sárun, kojú kàwú kó lè rí irú dúdú dáadáa. Kàwú mi ò ní, kàwú mi ò ní sárun, kàwú mi ò ní kú o, kàwú mi ò ní kojú kàwú kó lè rí irú dúdú dáadáa. Kàwú mi ò ní kú, kàwú mi ò ní sárun. Ẹ mọ̀ sàmísì. Kàwú mi ò ní kú, kàwú mi ò ní kojú kàwú kó lè rí rúdúdú dá. Sọ ọmọ tán pè ní rúdúdú, èsì ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Lójú ayé yẹn náà, lórí àga ọlá téèyàn ti láàánú bí ò ní gun sánmọ̀ lọ, kán tún wá sọ ń bẹ̀ pé yóò gun sánmọ̀ tí nǹkan kò sí mi. Kàwú mi ò ní kú, kàwú mi ò ní sárun, kàwú mi ò ní kú, kàwú mi ò ní kojú kàwú kó lè rí rúdúdú dá. Kàwú mi ò ní.
Kàwú mi ò ní kú, kàwú mi ò ní sàrùn, kojú kàwú kó lè rí rúdúdú dáadáa.
Ẹ̀yin ò wá kọ́ dáadáa torí wọ́n yé ṣe kàwú tí ẹ̀yin wà wọn bá ń ti sọ̀rọ̀ pé kàwú yín lẹ́yìn mọ̀ á pè fún mi. Ó yá, ẹ bá ń wí dáadáa.
Kàwú yín ò ní kú.
Àmín.
Kàwú yín ò ní sàrùn.
Àmín.
Kàwú yín ò ní kú.
Àmín.
Kàwú yín ò ní sàrùn.
Kojú kàwú kó lè rí rúdú. وصل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.